Èyí nìdí tá a fi pààrọ̀ owó náírà àti ìpinnu wa lórí ẹ̀, Buhari ló sọ̀rọ̀. Látàrí awuyewuye, rúkèrúdò, ìwọ́de àti ìfẹ̀hónúhàn tó ń lọ láàrin ìlú lórí ètò ìpààrọ̀ owó náírà àtijọ́ sí tuntun àti bí àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àtàwọn gómìnà ìpínlẹ̀ kan ṣe ń pààrà ilé-ẹjọ́ gíga àti ilé-ẹjọ́ gíga jùlọ lórí ọ̀rọ̀ náà, ààrẹ orílẹ̀-èdè wa ti sọ̀rọ̀ o. Muhammadu Buhari ti ṣàlàyé ìdí tíjọba òun fi gbé ètò náà kalẹ̀, ó sì ti sọ ohun tó mú kí ìnira àti rúkèrúdò tá à ń rí wọ̀nyí wáyé àti ìpinnu tuntun tíjọba rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe lórí gbèdéke ìpààrọ̀ owó náà. Àlàyé yìí ló wà nínú ọ̀rọ̀ pàtàkì kan tí ààrẹ Buhari bá gbogbo ọmọ orílẹ̀-èdè yìí sọ lówùúrọ̀ ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù kìíní yìí, èyí tí ọ̀pọ̀ iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn gbé jáde lẹ́yẹ òsọ̀kà. Nínú ọ̀rọ̀ rẹ̀, Buhari ní òun mọ̀ pé àwọn ìnira kan ti dé báráàlú lórí ìpààrọ̀ owó àtijọ́ sí tuntun yìí, àmọ́ òun bẹ̀ wọ́n kí wọ́n túbọ̀ rọ́jú kí wọ́n sì mú un mọ́ra torí títa ríro làákọlà, bó bá jiná tán ló máa ń doge. Ó ní lájorí ìdí tóun fi pàṣẹ fún báńkì àpapọ̀ ilé wa, ìyẹn Central Bank of Nigeria (CBN), láti gbé ètò náà kalẹ̀ ní láti mú kí ètò ọrọ̀ ajé wa túbọ̀ rú gọ́gọ́ sí i, káwọn sì lè gbégi dínà fáwọn bàṣẹ̀jẹ́ obì tí í so lẹ́ẹ̀rùn ẹ̀dá kan tó jẹ́ àṣà kíkówó náírà wa jọ pelemọ fún ara wọn ti wọ̀ wọ́n lẹ́wù, tàbí kí wọ́n kówó náà lọ sókè òkun kí wọ́n máa ṣe bàlàbòlò pẹ̀lú owó náà tí wọn yóò máa ná nínàkúnà bí omi òjò. Ó ní gbogbo ojútùú táwọn kọ̀lọ̀rọ̀sí tóun sọ̀rọ̀ nípa wọn yìí lè gbà tu bí òkété làwọn ń sapá láti dí, bẹ́ẹ̀ sì ni ìgbésẹ̀ náà yóò tún mú káwọn lè ṣẹ́ àwọn afẹ̀míṣòfò, àwọn ajínigbé, àwọn agbébọn àtàwọn olókoòwò tó ń fèṣù ṣèlú bẹ́ẹ̀ lẹ́yìn tí wọn yóò fi jáwọ́ tàbí wábi gbà nídìí ìwàkiwà wọn, èyí tí yóò mú kí ètò ààbò wa ta sánsán ju tàtẹ̀yìnwá lọ. Lápá kan, Buhari ní bó ṣe kù oṣù 3 lọ́dún 2022 tó kọjá ni mo fàṣẹ sí i pé kí wọ́n rẹ àwọn owó náírà wa, ìyẹn 200 náírà, 500 náírà àti 1,000 náírà ní aró tuntun. Mo ní kí CBN pa àwọ̀ wọn dà kí ìpààrọ̀ owó náà lè lọ nírọ̀wọ́ ìrọ̀sẹ̀. Mo tún ní káwọn èèyàn máa ná owó àtijọ́ àti tuntun nìṣó títí di ọjọ́ tó kẹ́yìn nínú oṣù January ọdún yìí, nígbà tí níná owó àtijọ́ yóò dópin. Nígbà tá a rí i pé àwọn ìpèníjà kan wáyé, a tún fi kún gbèdéke ọjọ́ tí níná owó àtijọ́ yóò dópin, a sún sí ọjọ́ 10 oṣù kejì tá a wà yìí. Gbogbo ìgbésẹ̀ tá a gbé yìí la ti yẹ̀wò dáadáa, a sì rí i pé ó wà níbàámu pẹ̀lú ìwé òfin ilé wa àti ìwé òfin tí báńkì àpapọ̀ fi ń ṣiṣẹ́, ìyẹn CBN Act ti ọdún 2007. Ó sì tún bá àṣà tó ń lọ láwọn orílẹ̀-èdè àgbáyé míì mu pẹ̀lú. Ẹ jẹ́ kí n ṣàlàyé fẹ́ẹ́rẹ́fẹ́ fún yín nípa ìdí tí ìgbésẹ̀ wa yìí fi pọn dandan, torí ọ̀kan gbòógì nínú ojúṣe báńkì àpapọ̀ ni láti mójútó owó náírà tá à ń ná. Lọ́dún 2015 tí ìjọba wa gorí àlééfà, owó táwọn èèyàn ń ná tí wọ́n ń ṣe pàṣípààrọ̀ ẹ̀ tàbí tó ń lọ látọwọ́dọ́wọ́ láàrin ìlú jẹ́ tírílíọ̀nù 1 àti bílíọ̀nù 4 náírà. Àmọ́ ṣàdédé ni owó náà fò sókè láì lọ́dún 2022. Nínú oṣù kẹwàá ọdún náà, owó táwọn èèyàn kó sọ́wọ́, bóyá èyí tí wọ́n ń ná tàbí tí wọ́n tọ́jú pamọ́, ti lọ sí tírílíọ̀nù 3 ó lé bílíọ̀nù 23 náírà, 3.23 trillion. Nínú òbítíbitì owó yìí, bílíọ̀nù lọ́nà 500 náírà péré, 500 billion, ló wà lákàtà àwọn báńkì ilé wa gbogbo. Tírílíọ̀nù 2 ó lé bílíọ̀nù 7 náírà, 2.7 billion, ló wà lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n tọ́jú pamọ́ síbì kan. Wọn ò ná, wọn ò kó sí báǹkì, kò sì wọlé tàbí jáde láwọn àsùnwọ̀n báǹkì èyíkéyìí. Èyí mú kó ṣòro fún CBN láti ṣàkóso owó náírà tàbí kí wọ́n ṣètò tó yẹ lórí ètò ìṣúná owó wa. Bákan náà ni ìjọba tún pinnu láti gbé ìgbésẹ̀ tako àwọn ajínigbé tí wọ́n ń gba owó náírà gọbọi gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Látìgbà tá a sì ti bẹ̀rẹ̀ ètò ìpààrọ̀ owó yìí, èsì tíjọba ń rí gbà látọ̀dọ̀ aráàlú, látọ̀dọ̀ àwọn onímọ̀ ìṣirò owó ti fi hàn pé ìgbésẹ̀ tó dára gidi la gbé. Fún àpẹẹrẹ, lẹ́nu ìgbà tá a bẹ̀rẹ̀ ìpààrọ̀ owó yìí, ó ti tó tírílíọ̀nù 2 ó lé bílíọ̀nù 1 náírà tá a ti rí gbà padà lọ́dọ̀ àwọn tó kó o pamọ́. Bákan náà ló ti nira fáwọn olókoòwò tí ò bófin mu kan láti tẹ̀síwájú lẹ́nu ìwàkiwà wọn. Iye tí wọ́n ń ṣẹ́ owó náírà sí dọ́là àtàwọn owó ilẹ̀ òkèèrè ti wálẹ̀, ó sì dúró déédéé, kò ṣe ségesège bíi tàtẹ̀yìnwá. Owó ti wá wà ní báǹkì fáwọn tó fẹ́ yáwó ṣe okòòwò pẹ̀lú ìrọ̀rùn, èlé péréte la sì fi sórí ẹ̀. Gbogbo ìlànà ìfowópamọ́ àti àkóso náírà wa túbọ̀ já geere sí i, gbogbo ìlọ́júpọ̀ ibẹ̀ láti mú kúrò. Níbi tọ́rọ̀ dé dúró báyìí.
Mo ti pàṣẹ fún báńkì àpapọ̀ pé kí wọ́n pèsè owó tó tó fáráàlú, kí wọ́n sì jẹ́ kówó náà rọrùn fún tolórí tẹlẹ́mù láti rí i gbà láìsí wàhálà. Bákan náà ni mo tún pàṣẹ fún wọn pé kí CBN àti àwọn àjọ tó ń gbógun ti jìbìtì lílù, ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù àtàwọn ìwà ìbàjẹ́ tó rọ̀ mọ́ ṣiṣẹ́ ní ìfọwọ́sowọ́pọ̀, kí wọ́n dọdẹ àwọn ọ̀bàyéjẹ́ ru gángan wọ̀lú ẹ̀dá tí wọ́n lè fẹ́ gbọ̀nà ẹ̀bùrú láti ba ìlàkàkà wa yìí jẹ́, kí wọ́n sì fi páńpẹ́ òfin gbé wọn janto. Mo ti bá àwọn gómìnà àtàwọn àgbààgbà lẹ́nu lọ́rọ̀ nídìí ètò ìṣèjọba ilé wa ṣèpàdé lóríṣìíríṣìí, mo sì ti gbọ́ àwọn àmọ̀ràn lọ́tùn-ún lósì. Gẹ́gẹ́ bí ìjọba tó bọ̀wọ̀ fófin, mo mọ̀ pé ọ̀rọ̀ nípa owó náírà ti délé ẹjọ́, àwọn kóòtù kan sì ti ń tanná wòdì ọ̀rọ̀ wò láti túbọ̀ mú kí lọ́gbọ́lọ́gbọ́ tó wà lóde báyìí dínkù, pàápàá fáráàlú. Mo ti pàṣẹ fún CBN pé kí wọ́n kó 200 náírà, ìyẹn 200 naira, owó àtijọ́ bóde fáwọn èèyàn láti ná. Wọn yóò láǹfààní láti ná 200 náírà àtijọ́ yìí papọ̀ pẹ̀lú 200 náírà tuntun, 500 náírà tuntun àti 1,000 náírà tuntun. Lẹ́yìn 60 ọjọ́ sásìkò yìí, ìyẹn oṣù 2, 200 náírà àtijọ́ yìí yóò di kọ̀ǹdẹ̀. Ìkìdá àwọn owó tuntun náà àtàwọn yòókù tá ò pààrọ̀ àwọ̀ wọn la máa máa ná. Èròǹgbà wa ni láti fa ètò ọrọ̀ ajé tó dángájíá lé ìjọba tó ń bọ̀ lọ́wọ́, kí àtìrandíran ọmọ Nàìjíríà sì gbádùn ayé tó dára. Torí ẹ̀, mo rọ gbogbo wa pé ká tètè lọ dá owó àtijọ́ ọwọ́ wa padà sáwọn báńkì, ká sì gbà tuntun. Lẹ́ẹ̀kan sí i, mo pàrọwà sẹ́yìn ọmọ orílẹ̀-èdè yìí láti túbọ̀ mú sùúrù kẹ́ ẹ fi yèdénú. Mo mọ̀ pé nǹkan náà kò rọgbọ dáadáa, ṣùgbọ́n lẹ́yìn òkùnkùn biribiri, ìmọ́lẹ̀ yóò tàn, ẹ̀rín ayọ̀ yóò sì pẹ̀kẹ́ kálukú. Ẹ̀yin ọmọ Nàìjíríà ẹlẹgbẹ́ mi, mo mọ̀ pé lọ́jọ́ 25 oṣù Fẹ́búárì yìí, a máa jáde láti yan ààrẹ tuntun àti àwọn ọmọlé-ìgbìmọ̀ asòfin àpapọ̀. Ó yé mi pé ètò ìpààrọ̀ owó tá a ṣe yìí ti mú àdínkù dáadáa bá báwọn olóṣèlú ṣe ń náwó yàfùnyàfùn lásìkò ìdìbò. A fẹ́ kí omi tuntun rú lágbo òṣèlú, kẹja tuntun sì wọnú ẹ̀. Ìyàtọ̀ gbọ́dọ̀ dé bá àwọn àléébù tó ń wáyé lásìkò ìdìbò nílẹ̀ wa. Torí ẹ̀, mo rọ̀ yín láti jáde dìbò fún olórí àti aṣojú tó bá wù kálukú yín. Ẹ rìn, ẹ yan fanda pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, torí a máa pèsè ààbò tó péye, kò sì gbọ́dọ̀ sẹ́nikẹ́ni tó máa halẹ̀ tàbí dà yín láàmú. Báyìí ni Buhari kádìí ọ̀rọ̀ rẹ̀ ọ̀hún. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.